Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 2, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 47. Nígbà tí ọjọ́ Pẹ́ńtíkọ́stì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Lójijì ìró sì ti ọ̀run wá, gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bí ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún Ẹ̀mí Mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀, gẹ́gẹ́ bí Ẹ̀mí ti fi fún wọn ní ohùn. Àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run sì ń gbé Jerúsálẹ́mù. Nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ, wọ́n sì dààmú, nítorí tí olúkúlùkù gbọ́ wọn ń sọ̀rọ̀ ní èdè rẹ̀. Háà sì ṣe gbogbo wọn, ẹnu sì yà wọ́n, wọ́n ń wí fún ara wọn pé, "Wò ó, ará Gálílì kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ wọ̀nyí ṣe. Èéha sì ti ṣe tí àwa fi ń gbọ́ olúkúlùkù ní èdè wa nínú èyí tí a bí wa? Àwọn ará Parthia àti Media àti Elamu àti àwọn tí ń gbé Mesopotamia, Judea àti Kappadokia, Pọ́ńtù àti Asia, Frigia àti Pamfilia, Ejibiti àti ẹkùn Libia níhà Kírénì, àti àwọn àtìpó Róòmù, àwọn Júù àti àwọn aláwọ̀ṣe Júù, àwọn ará Krétè àti Arabia, àwa gbọ́ wọn ń sọ̀rọ̀ iṣẹ́ ìyanu ńlá Ọlọ́run ní èdè wa. Háà sì ṣe gbogbo wọn, ó sì rú wọn lójú, wọ́n wí fún ara wọn pé, "Kí li a lè mọ èyí sí?" Ṣùgbọ́n àwọn ẹlòmíràn ń ṣẹ̀fẹ̀, wọ́n sì ń wí pé, "Àwọn ọkùnrin wọ̀nyí kún fún wáìnì tuntun." Ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 ìyókù, ó gbé ohùn rẹ̀ sókè, ó sì wí fún wọn gbangba pé, "Ẹ̀yin ènìyàn Judea àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí yìí kí ó yé yín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi. Nítorí àwọn wọ̀nyí kò mutí yó, bí ẹ̀yin ti fi pé wákàtí kẹta ọjọ́ sá li èyí. Ṣùgbọ́n èyí li ọ̀rọ̀ tí a ti sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé, Ọlọ́run wí pé, yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú nínú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọtẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò sì máa ríran, àwọn arúgbó yín yóò sì máa lá àlá. Àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin ni èmi ó tú nínú ẹ̀mí mi jáde lé ọjọ́ wọ̀n-ọn-nì, wọn ó sì máa sọtẹ́lẹ̀. Èmi ó sì fi iṣẹ́ ìyanu hàn lókè lé ọ̀run, àti àmì nísàlẹ̀ lórí ilẹ̀, ẹ̀jẹ̀ àti iná àti rírú èéfín. A ó sọ oòrùn di òkùnkùn àti òṣùpá di ẹ̀jẹ̀, kí ọjọ́ ńlá àfiyèsí Olúwa kí ó tó dé. Yóò sì ṣe, ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa, a ó gbà á là. Ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá, nípa iṣẹ́ agbára àti ti ìyanu àti ti àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàárín yín, bí ẹ̀yin tìkára yín ti mọ̀ pẹ̀lú. Ẹni tí a ti fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, òun ni ẹ̀yin mú tí ẹ ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn mọ́ àgbélébùú tí ẹ sì pa. Ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó ti tú ìrora ikú, nítorí tí kò ṣe iṣẹ́ fún un láti dì í mú. Nítorí Dáfídì ti wí nípa tirẹ̀ pé, mo rí Olúwa nígbà gbogbo níwájú mi, nítorí tí ó ń bẹ lé ọwọ́ ọ̀tún mi, kí a má ba à ṣí mi ní ipò. Nítorí náà inú mi dùn, ahọ́n mi sì yọ̀, pẹ̀lúpẹ̀lú ara mi yóò sì sinmi ní ìrètí. Nítorí tí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Ìwọ mú mi mọ ọ̀nà ìyè, ìwọ ó mú mi kún fún ayọ̀ ní iwájú rẹ. Ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín gbangba ní ti Dáfídì baba ńlá pé, ó kú, a sì sin ín, ibojì rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ wa títí ó fi di òní yìí. Nítorí tí ìṣe wòlíì àti bí ó ti mọ̀ pé Ọlọ́run ti fi ìbúra ṣe ìlérí fún un pé nínú irú ọmọ inú rẹ̀ òun ó mú ọ̀kan ìjókòó lórí ìtẹ́ rẹ̀. Ó rí èyí tẹ́lẹ̀, ó sọ ti àjíǹde Kristi pé a kò fi ọkàn rẹ̀ sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ li ara rẹ̀ kò rí ìdíbàjẹ́. Jésù náà yìí li Ọlọ́run ti jí dìde, ẹlẹ́rìí èyí tí gbogbo wa ṣe. Nítorí náà, bí a ti fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbé e ga, tí ó sì ti gba ìlérí Ẹ̀mí Mímọ́ láti ọ̀dọ̀ Baba, ó tú èyí sílẹ̀ tí ẹ̀yin rí, tí ẹ sì gbọ́.
Dáfídì kò sá gòkè lọ sí ọ̀run, ṣùgbọ́n òun tìkára rẹ̀ wí pé, Olúwa wí fún Olúwa mi pé, jókòó lí ọwọ́ ọ̀tún mi, títí èmi ó fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ. Ǹjẹ́ kí gbogbo ilé Ísírẹ́lì kí ó mọ̀ dájúdájú pé Ọlọ́run ti fi Jésù náà tí ẹ̀yin kàn mọ́ àgbélébùú jẹ́ Olúwa àti Kristi. Nígbà tí wọ́n sì gbọ́, ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì sọ fún Pétérù àti àwọn àpọ́stélì yòókù pé, ará, kí ni kí àwa kí ó ṣe? Pétérù sì wí fún wọn pé, ẹ ronúpìwàdà, kí a sì bamtísì olúkúlùkù yín lé orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn Ẹ̀mí Mímọ́. Nítorí fún yín ni ìlérí náà, àti fún àwọn ọmọ yín, àti fún gbogbo àwọn tí ó jìnnà réré, àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa ó pè. Àti ọ̀rọ̀ púpọ̀ mìíràn ni ó fi ń jẹ́rìí tí ó sì ń fi ń gbà wọ́n níyànjú wípé, ẹ gba ara yín là lọ́wọ́ ìran àrékérekè yìí. Nítorí náà, àwọn tí ó sì fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a bamtísì wọn ní ọjọ́ náà, a sì ka ìwọ̀n 2,000 ọkàn kún wọn. Wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì àti ní ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà. Ẹ̀rù sì bà gbogbo ọkàn. Iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì púpọ̀ li a ti ọwọ́ àwọn àpọ́stélì ṣe. Gbogbo àwọn tí ó sì gbàgbọ́ wà ní ibì kan, wọ́n ní ohun gbogbo ṣọ̀kan. Wọ́n sì ń ta ohun ìní àti ẹrù wọn. Wọ́n sì ń pín wọn fún olúkúlùkù gẹ́gẹ́ bí ẹnikẹ́ni ti ṣe aláìní. Wọ́n sì ń fi ọkàn kan dúró lé ojoojúmọ́ nínú tẹ́ḿpìlì àti ní bíbu àkàrà ní ilé. Wọ́n ń finú dídùn àti ọkàn kan jẹ oúnjẹ wọn. Wọ́n yin Ọlọ́run, wọ́n sì ní ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa sì ń yàn kún wọn ní ojoojúmọ́ àwọn tí a gbàlà.